Ló yí wá padà o, ẹkún òró nínú ìkàlàyé tá ń gbé inú ẹ̀dá jíjọ mú lọ, ojú wo ṣe fi ìmọ̀ wá ẹ̀dá o, ṣebí wá darí wọn inú láyé wa o, ènìyàn ẹ fura o, ojú tutù owó nínú, ṣọ́ni bàrí ṣọ́ni bàrẹ́, trust no one. Ìwọ lórí mi o, dákun má gbàgbọ́ dé o, ìwé lẹ́dàá mi o, dákun má gbàgbọ́ dé o, tó bá yẹ ń dọdẹ wọ́n lé wọ́n ń dọdẹ o, imú níkà o, gbogbo wà ṣe mí, dákun wá gbà mí o. Ẹ jẹ́ ká ṣọ́ni bàrí ṣọ́ni bàrẹ́ nínú ẹ̀dá jò. Ó ṣe.
Ọ̀rẹ́.
Mọ̀sán.
Màmá àkókò. Ó kí ló bá mi gbé ọmọ wá. Congratulations. Mo rí i pé ẹ̀rín ti jábọ́ lẹ́nu ẹ̀ ń sìn. Ọkàn ẹ ti balẹ̀ because gbogbo bá ṣe ń try láti fọkàn ẹ balẹ̀, ọkàn ẹ ò balẹ̀, ẹ̀rù ń bà ẹ́. But ìwọ náà ti di ìyàwó wọn sìn.
Àbí ṣe ti rí nǹkan bẹ́ẹ̀ tí mo bá ń sọ fún ẹ pé kó o fọkàn balẹ̀, pé ire ló máa já sí, ṣe tí wàá rí pé ó ti já sí ire báyìí?
Àdúgbò rẹ ni. Ok, ẹ jẹ́ kí n máa lọ. O lè rí mi lọ́fíìsì tó bá ṣe tán.
Ok, máa yọjú sí lọ́fíìsì.
Tẹ́ bá need anything, jẹ́ kí n mọ̀.
Alright, kò sí problem, mo tẹ̀ máa yọjú sí lọ́fíìsì.
Alright.
Yeah. Pẹ̀lẹ́.
Mo fẹ́ bẹ̀rẹ̀ kan. Ṣebí gbogbo scan tí dókítà máa mú wá sílé, obìnrin ni wọ́n sọ pé mo fẹ́ bí, but now wọ́n ní pọ́kùnrin ni.
Ìṣòro question tó bí mi yẹn, bó ṣe ń ṣe ẹ́ ní kàyéfì, bẹ́ẹ̀ ló ṣe ń ṣe mí náà ní kàyéfì, because I'm as confused as you are, because obìnrin ní scan sọ fún wa, àfìgbà tá a máa bímọ tá a bọ́kùnrin. So tí bá ṣe tán sìn, I think I will ask boss, so why the case is like that.
Mo dẹ̀ ti rí wọn mọ́, obìnrin dẹ̀ nìkan tí mo mọ̀.
Má worry, ìyẹn ò ṣe problem. A máa tún ra nǹkan míì ni, a máa ra àwọn ẹ̀wù ọkùnrin ni. Even eléyìí tara náà nígbà ni wọ́n máa fi outgrown ẹ̀. So ìyẹn ò ṣe problem jàre, ìyàwó mi. Kókó ni pé àti gbóhùn ìyá àti gbóhùn ọmọ. Ká ṣáà máa ṣe dáadáa.